Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa physical fighting, pé kí èèyàn máa báyàn jà, especially related to tí a bá ń bá àwọn èèyàn jà, tí àwọn ọmọ wa náà bọ́ tó máa jumping, tí wọ́n máa bá onítọ̀hún yẹn jà, bí wọ́n máa na onítọ̀hún. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ìwà pálapàla yìí. Kò sí nǹkan tó kan àwọn ọmọ wa or anybody nínú ìjà wa, because there is something called unconditional love náà fún àwọn parents yàn, but ẹ má yẹ ká bà ayé àwọn ọmọ wa jẹ́ láti involve wọn pé tá a bá ń bá èèyàn jà physically, kó wá jumping, kó máa na onítọ̀hún yẹn, because a lot of people tá à ń wò yẹn, kì í ṣe para wọn pé some people, they have hidden diseases tí wọ́n battle lọ́wọ́. Ẹlòmíì ó ní brain tumor, ẹ kàn máa fún lẹ́sẹ̀ lórí, ó máa ṣubú. And ignorance of the law is not an excuse. To me, kò yẹ kí ẹni nǹkan kan tiẹ̀ le tó pé ká lay hands on each other. We can avoid each other. Then sometimes tí wọ́n bá dákẹ́ fẹ́yàn, kì í ṣe pé ọ̀lẹ nìyẹn o. Then ẹlòmíì ó máa wo bó ṣe rí pé òun huge, òun fẹ́ attack ẹni tó tiny. Mo ti rí àìmọye èèyàn tó jẹ́ pé wọ́n kúrú, tó jẹ́ pé ẹni tó ga wọ́n fọ́ wọn létí, ẹni tó kúrú yẹn ló ní upper hand because ó kọ́kọ́ kó lẹ́sẹ̀, ìyẹn dẹ̀ ṣubú, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí nà. But topic mi lónìí ni pé ẹ má jẹ́ ká encourage àwọn ọmọ wa, especially àwa tá a wà l'abroad. Stop encouraging your kids to fight your battle for you. Tó bá yànyàn jẹ, ọmọ yẹn lè sọ̀rọ̀ or mom walk away. Walking away from argument ní ò mean pé you are weak or you are stupid. Sometimes walking away show maturity. And bí àwọn ọ̀rọ̀ Yorùbá, gbogbo ọ̀rọ̀ ló lésì, but kì í ṣe gbogbo ọ̀rọ̀ là ń fèsì sí. And Ọlọ́run má mú gbogbo wa, àní lùyàn pa o, àní ṣèyàn léṣe. A ti gbọ́ nínú news rẹ̀ tó yẹ pé ẹlòmíì wọ́n kàn máa fọ́lé, tó máa ṣubú, máa kú. Wọ́n á rí i pé ó ní hidden disease tó ń battle, but wọ́n ní ro hidden disease yẹn o, wọ́n máa lólúwẹ̀ ló lù pa ni. Ọlọ́run ò ní mú gbogbo wa, but ẹ jẹ́ ká discourage àwọn ọmọ wa láti máa ja ìjà tí kò kàn wọ́n, especially àwọn ọmọ wa láti mọ irú èèyàn tá jẹ́, because a lot of àwọn ìyá ń bẹ̀ yẹn, they have psychological problem, and because love táwọn ọmọ ní fún wa, wọ́n máa wà blinded pé, ah, okay, ìyá yìí ó ní problem or bàbá yìí ní problem, àwọn dẹ̀ lọ́ fa ìjà yẹn. But ẹ jẹ́ ká jáwọ́ ní pé ká máa jẹ́ káwọn ọmọ wa kọ́ máa na àwọn counterpart wa. Tó èmi o, kò sí nǹkan tó yẹ kó le tó yẹn o láti máa gbọ́wọ́ lura yín, because téèyàn bá gbọ́wọ́ lù mí, that's the end of it. I'm not going to have any relationship, especially friends or family members. Èèyàn lè sọ pé òkè ọkọ èèyàn ẹ ti na ara yín rí, but at this stage, kò yẹ kọ́kọ́ máa nà ìyàwó, kò yẹ kí ìyàwó máa nà ọkọ, kò yẹ kó ọmọ nà ìyá, kò yẹ kí ìyá dẹ̀ máa nà ọmọ. There's a lot of things láti punish yàn. Even ọmọ kékeré, there's a lot of things láti punish wọn. Maybe nǹkan tó bá like, we take it away from them, because abroad la wà yìí. Tí èèyàn bá na ọmọ ẹ̀, a lot of things ló lè ṣẹlẹ̀ ńgbà mí. Wọ́n lè gbọ́ ọmọ yẹn lọ́wọ́ yàn, ọ̀kọ́ ní kíyàn lọ fún parenting classes. Ọlọ́run máa mú gbogbo wa, but ẹ jẹ́ ká yé máa involved àwọn ọmọ wa ní physical fight pẹ̀lú ẹlòmíì. Pé ó rampant ní àwọn ọmọ mi tó yẹ pé tí wọ́n bá ti ń bá ìyá wọn jà, bàbá wọn, you jump in, and they are blinded pé bóyá ìyá wọn ló kọ́kọ́ gbó onítọ̀hún létí o, bóyá bàbá wọn ló kọ́kọ́ gbó onítọ̀hún létí. And some people, they don't know how to abuse people verbally. Ìjà ni, which is wrong. Ọlọ́run má yẹ ká lùyàn pa. Then gbangba míì kò sílẹ̀kùn o, ẹni tó bá mú kọ́kọ́rọ́ ẹ̀ dání ló máa ṣí. Ẹ má sọ pé torí pé èèyàn kan ó tiny, àbó kéré, àbó dákẹ́, kò lè jà.
Ẹlòmíì ó mọ̀ wọn ara ẹ̀ ni, kò sí nǹkan tó le tó yẹn lójú ẹ̀ pé ó ní láti resort sí physical fight, but ẹlòmíì ẹ̀hànà ni. Bó ṣe bring wọn up, bíi Tyson, Holyfield, Muhammad Ali, bó ṣe bring wọn up ni wọ́n like physical fight. So, but ẹ má yẹ ká máa involve àwọn ọmọ wa nínú ìjà, because tíyàn bá jà, tó bá pọlọ́pàá, tó bá mólú ẹ̀ lọ sí police station, wọ́n ti ní fingerprint onítọ̀hún lọ́wọ́ o. Kò sí nǹkan tó lè ṣe since there. Ká má ṣe nǹkan tó máa affect ọjọ́ iwájú wa, tá máa lọ ní felony, táwọn ọmọ wa máa lọ ní felony nínú record wọn, tá máa bà yé àwọn ọmọ wa jẹ́ láì lè ní sùúrù. One minute sùúrù, just walk away. Ìyẹn ò mean pé èèyàn ọ̀dẹ̀, just walk away. Téèyàn bá búyàn gbà mí, ò lè bú, but don't raise your hand on anybody. Má fọ́ anybody létí, má fa irun anybody, má gbé pa fún anybody. Let them go, because a lot of times Ọlọ́run ló ń gbèjà wa o, and karma doesn't forget anybody address. Ó máa visit yàn, ó lè ti gbàgbé bó máa visit ẹ. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ò ní mú gbogbo wa. Peace out, ire o.